مركزي أفديك روحي في حياتي ومماتي.
Àwọn tí wọ́n ń dájọ́ ẹ̀sìn gangan, ṣebí àwọn ni mufti. So yẹ kí mufti náà lóhun retí sultanu.
Kò mọ iṣẹ́ nìyẹn.
Ṣé ẹni tí ń dájọ́, torí àlìfta ó gbọ́dọ̀ dájọ́ ẹ̀sìn, ó gbọ́dọ̀ mọ báwo ló ti wọnú àwẹ̀, bó ti jáde, kọ́ wá dúró nípa a sì
Kán lọ wo gbogbo ilẹ̀ Lárúbá, gbogbo ilẹ̀ Lárúbá. One, ṣé president ló ń announce?
Rárá, rárá, rárá.
Kò sí nǹkan tó kọ president láti announce pé ẹ dúró dè mí o, èmi ni máa announce fún yín o.
Bẹ́ẹ̀ni. Torí bó ṣe lè kó president yóò kírun lẹ́yìn ìmáàmù.
Yóò kírun lẹ́yìn ìmáàmù ni. Ìmáàmù yẹn náà tó ráwọn ní ètò.
Bẹ́ẹ̀ni sà.
So Darul Ifta ó wà. Darul Ifta yẹn, ẹnìkan kọ́.
Allah.
Wọ́n máa ń pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Tí mufti ó jẹ́ olórí wọn. Gbogbo wọn táwọn yìí, àlìjọ̀nú ni wọ́n nínú mímọ̀.
Bẹ́ẹ̀ni sà. Iṣẹ́ kan ṣo tá ń ṣe nìyẹn.
Nǹkan tó ń ṣe nìyẹn, tán dẹ̀ ń gbowó oṣù lé lórí. Èyí táwa ń jẹ́ ní Nàìjíríà, wọ́n mọ ojú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
Ọ̀nà ẹ̀ kódà wọ́n ti ń jẹ́ mufti àdúgbò nísìn.
Oyè. Oyè ni wọ́n pè pé mo kàn fẹ́ joyè.
Gbogbo àdúgbò lónìí.
Oyè ni wọ́n ń pè. Ẹ̀yìn Kàdírí àjẹ mufti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tìjàní àjẹ mufti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn kí lẹ́ ń pè àti Kálàfí àti Sálàfí, kálukú ó jẹ, àti Tálàfí, kálukú ó jẹ oyè ẹ̀. So Kò sí nǹkan kan tó wà ń bẹ̀
Kò sí nǹkan tó wà ń bẹ ojú. Plate number the grand mufti nìkan náà ní kálukú ń gbé kiri nísìn.
Òun ló fà tó yá sí pé ní Ìbàdàn, kí lẹ́ ń pè, kí ni nǹkan tá Rábítà.
Bẹ́ẹ̀ni sà.
Àwa sọ pé ok, èmi ò joyè, mi ì sì fẹ́ joyè, torí nǹkan tí mo gbé dání ó ju oyè lọ.
Allahu Akbar.
So màá ní ẹni tó fẹ́ joyè, àwọn ẹlòmíràn rò pé èmi mo fẹ́ jẹ. Kí ni mo fẹ́ jẹ? Ẹni tí ó jẹ tí èmi náà rí, mo lè fọwọ́ sọ̀yà ẹ̀ fún wọn.
Kó fit.
Ó mọ̀ nípa ẹ̀, ó wà competent. Torí ń bí ọ̀rọ̀ mufti yẹn, ẹ pẹ̀lú mi wá nínú gbogbo mufti, yàtọ̀ sí mufti èyí tí Rábítà yàn, kó wá sọ sàká fún wa lásán.
Ó má mú ìwé dání.
Kì í ṣe kókó kókó jọ́tà dání rẹpẹtẹ kó máa wá kà á.
Rárá.
Ó sọ lórí.
Ó dẹ̀ káyà Kùránì délẹ̀ tí ó bá Ó má mú bẹ̀rẹ̀ àyà.
Bẹ́ẹ̀ ni. Rárá rárá, kì í ṣe sín kó máa fi pé
Ẹ wàyí sí nìkan wọ́n wà bẹ kàyí tó kù rárá.
If kò ń ṣe isi. If qala rabbuka Kì í ṣe is, torí yàtọ̀ wà láàrin is àti if.
Lil malaika.
So tá bá ti wá mú kó yanjú yẹn, bó bá lè kó ìyẹn kéré o, kó tún wá bọ́ sórí dáórì, sàdáàkì, kó wá yanjú ẹ̀, kó bọ́ só ẹ́.
Mo ní kọ̀bílì àti bàbí ẹ̀ bá jẹ́ adúró lẹ́sà. Àwọn yẹn jìnlẹ̀ ni.
Mufti gbọ́dọ̀ kájú, wọ́n gbọ́dọ̀.
Kọ̀bílì. Kámẹ́rà káàkiri mọ̀ tẹ̀lé lọ́la.
Ok, má jẹ́ ó dákú kalẹ̀. So ìyẹn
Òfin Islam kọ́.
Òfin Islam.
Pé ká dúró de pé olórí kan la ṣe gbọ́dọ̀ dúró de ká tó wọnú àwẹ̀.
Mo ń bọ̀ ńbẹ̀ ni. Dáórì tí ó lè tí mufti tí ó yanjú yẹn, zaka nìkan ṣo.
Náà.
Zaka tá ń yọ, gbogbo èèyàn ti kà á sí pé owó ni zaka nìkan ní sí. Ẹni tó lẹ́ran, tó lágbo ẹran, mélòó ni agbo ẹran ẹ̀, mélòó ni ó yọ ní zaka?
Náà.
Ẹni tó lágbo màálù, mélòó lágbo ẹ̀, mélòó ni ó yọ?
Lórí màálù? Ẹni tó ní agbo ràkúnmí mélòó? Zaka nìyẹn. Zaka ó nìyẹn. Ó dà, èló wá ní sọ́ọ̀bù lórí owó tí ó yọ, èló ní gold? Torí níjọ́ tí zaka wà, wọ́n èé ṣe owó ní gbogbo ẹ̀kọ́ ni wọ́n ń kọ́ ni. A máa mú, a máa fi nǹkan wọn nǹkan. Nǹkan tá a fẹ́ fi wọ́n yẹn, òun ni wọ́n ń fi gold wọn. Because tẹ́lẹ̀ tẹ́lẹ̀, à ń pè kan ní trade by barter. Trade by barter yẹn, owó kọ́ ni wọ́n fi ń ra nǹkan gbà yẹn. Tó bá ti kó, tó bá ti dọ́jà lọ́dọ̀ wa ń bì, owó ẹyọ là ń lò. Ó ka iye owó ẹyọ, èló ni owó ẹyọ yẹn, wọ́n wàá mú bẹ́ẹ̀, wọ́n kà jọ, òun ni iye báyìí ni. Òun là ń pè lówó nígbà yẹn. So ó kúrò lówó ẹyọ, ó di ká máa mú pé ọ̀níní kọ́bọ̀. Ọ̀níní mélòó ló wà nù kọ́bọ̀? Éèpìnì mélòó ló wà nù kọ́bọ̀? Kọ́bọ̀ mélòó ló wà nù sílè? Sílè mélòó ló wà nù pọ́ùn? So kò sí dọ́là, kò sí kíní gbà yẹn. So now àti wá ń lò a lò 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 lò, a wá kúrò lórí náírà, a wá bọ́ sórí dọ́là. So èló ni dọ́là jẹ́? Èló ni gold jẹ́ ní dọ́là? Èló ló jẹ́ ní dọ́là? Èló ló jẹ́ ní dọ́là yẹn? So láàfin wá wọn ní ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan pé iye tí lágbájá gbọ́dọ̀ yọ ní zaka nìyí. Kì í ṣe pé olówó kan máa kó ó yá ẹgbà. Tó bá ju zaka ẹ̀ lọ ńkọ́? Tó bá ju iye owó tó yẹ kó yọ ńkọ́? Ọlọ́run ò fẹ́ ká tòṣì. So tẹ́lómi ó wà á pé nítorí pé ó ti jó owó, ó ti jó lówó, ókè, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe. Àbí kan tiẹ̀ máa ń pé ókè, ṣó ti ń ṣiṣẹ́ oṣù, ẹ lọ dúró dé ní ìparí oṣù, ẹ gba zaka lọ́wọ́ ẹ̀. Ṣé Nàìjíríà yìí zaka ó yẹ olówó oṣù? Kò yẹ olówó oṣù. Zaka ò wọ owó ẹ̀, torí owó oṣù tó ń gbà kò tó. Owó tó dẹ̀ fẹ́ yọ zaka lórí ẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ gbèsè. Bó bá lówó yóò fi kádùn, ó sì gbọ́dọ̀ jẹ gbèsè. Tó bá ti jẹ gbèsè, ìwọ náà lẹ́tọ̀ọ́ kan yọ zaka fún ẹ.
Akramakumullah.
So Islam rọrùn púpọ̀ láti gbọ́yé. Kàn máa ń pé ok, ọ̀wá ṣe báyìí fáwọn báyìí ni. So wọn ní fẹ́ kẹ́lòmíì kó lówó yẹn kó mọ ẹlòmíì, torí wọ́n ti ṣe níṣe pé wọ́n ti kó díẹ̀.
Kai.
Wọ́n bá ti kó díẹ̀, kò ní mẹlòmíì mọ́. Tí ò bá dẹ̀ ti mẹlòmíì, bí ó ṣe yọ zaka, àgàgà kó lọ bọ́ sọ́wọ́ ọrú àwa yìí, wọ́n ti mọ̀ pé àwọn eléyìí wọ́n ó tú náà ṣírí. Torí owó tẹ́ ń gbé fún, tẹ́ ń gbé kọ lọ́rùn yìí, kì í ṣe gbogbo ẹ̀ lẹ́lòmíì ní, kì í dẹ̀ ṣe gbogbo owó yẹn ni zaka wọ̀.
Akramakumullah.
So bó ṣe wà nìyẹn.
Kí Ọlọ́run kí ó.